Bẹ̀rẹ̀ níbi tí ipá ti pin.
Mercy starts where your struggle ends.
Where your strength ends.
Where your strength ends.
Wo mi.
Look at me.
Àánú òní máa ń fi ìlágùn ṣòfò.
Mercy is the one that destroys sweats, put an end to sweats.
Àwọn tó rí àánú gbà, wọn kì í lo ipá wọn.
Those that have mercy does not struggle.
Torí a mú wọn ni they were picked.
A ṣà wọ́n, a mú wọn ni.
Wo mi.
Look at me.
Mo tún wá wo àánú gan.
I have searched for mercy.
Mo jókòó lóru.
I sat down in the night
Mo wá ronú lórí àánú.
and I was overthinking about mercy.
Mo wá rí pé àánú kì í wẹ̀yìn.
And I saw that mercy does not turn back, doesn't look at the back.
Ìdájọ́ ní máa ń wo ẹ̀yìn.
It's the judgment that looks back.
Pé ẹnìkan náà ṣe bẹ́ẹ̀ ń jó.
That somebody did so some time ago.
Abẹ́ orí ẹ̀.
The head was cut, was beheaded.
Nítorí náà, ẹ bẹ́ orí tiẹ̀ náà.
Because of that, cut off this person's head.
Ṣùgbọ́n tó bá jẹ́ àánú,
But if it's mercy, it doesn't look back.
kì í wẹ̀yìn. Ibi tí mú ọ lọ ní máa ń wò.
It does looks at where it's taking you.
Nítorí náà, a ní ìbùkún ní fún ọkùnrin náà tá ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn.
For that reason, I says, glory, blessed is that person that the sins are not counted.
A mọ̀ kó dá ẹ̀ṣẹ̀ yìí, ó sì yẹ ó kú, àmọ́ àánú wí pé ẹ fàwé ẹ̀ ya.
But mercy said, Turn it up.
Ẹ ké gan.
I want you to shout.
Olúwa, jẹ́ kí àánú dá lórí mi láàárọ̀ yìí.
Father, let mercy answer for me today.
Jẹ́ kí àánú dá ní orí mi.
Father, let your mercy start from me today.
Gbogbo agbára ẹni kò fi gbà á. Jẹ́ kí àánú dá lórí mi láàárọ̀ yìí.
With all your strength, let mercy answer for me today.